الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tó dá gbogbo àgbáńlá ayé, tí ń tọ́ wa, tí sì ń rè wá nínú ayé náà. Òun kan ṣo yìí náà ló wá padà gbé Ìsìlámù kalẹ̀ fáwa mùsùlùmí pé nínú gbogbo tí ń jẹ́sìn láyé o, nǹkan kan ò jẹ́sìn lọ́dọ̀ tèmi Ọlọ́run tó kọjá Ìsìlámù. Gbogbo ẹnikẹ́ni tí bá wá ń wá ẹ̀sìn tí yóò fi rójú re tòun láyé ní, àfi kó yá mọ Ìsìlámù lẹ́sìn, kó sì mú un ní tí ó máa fi sin lọ́hùn. Ọba tó wá gbé Ìsìlámù yìí kalẹ̀ lẹ́sìn fáwa mùsùlùmí, ọba náà la dúpẹ́ fún, ọba náà la yìn, ọba náà la fògo fún. Ìsìlámù yìí, Ọlọ́run dákun má jẹ́ ó bọ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn wá gbà náà, a wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run, ẹni tí Ọlọ́run gbé Ìsìlámù fún láyé, tí ó darí rẹ̀, tí ń darí rẹ̀ fún wa títí tó fi sílẹ̀ Ọlọ́run bá wọ̀, tá a sì wá ń gborí agbọ́nrin rẹ̀ tó bá tún àdìjọ́ àlùkìyámà náà, orí agbọ́nrin rẹ̀, ipa ẹsẹ̀ rẹ̀ náà látúntọ̀ fi wọnú ọgbà àlìjẹ́nnà. Náà ni Ànábì wa Muhammad. Ànábì gbaṣẹ́ Ìsìlámù yìí, ó jíṣẹ́ yìí tẹ̀mí tara, kò lé nǹkan kan kó ń bẹ̀, kò dín nǹkan kan kù, ó jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti ṣe gbé e fún. Àwa tá a wá jẹ́ mùsùlùmí ń bẹ lónìí, àbí láti ìgbà ayé ànábì, gbogbo àwọn tó bá ànábì ló gbà títí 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 tálíkì àwọn òfin dé ni wọ́n máa bẹ lórí ìlànà ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì tó gbé ìlànà yìí kalẹ̀ fún wa. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, tí a fẹ̀yìn fún Ànábì wa Muhammad, a kí gbogbo àwọn tí ń jẹ́ òbí ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo àwọn ẹni tí ń bẹ láyé ní bàbá níyà nínú àwọn òbí wa, Ọlọ́run jẹ́ kí ayé ó máa rọrùn fún wọn ní gbígbé, gbogbo ẹ̀mí àtàláfíà ara tí wọ́n fi jọ́sìn fún Ọlọ́run bá pẹ́, kọ́lọ́run dákun jẹ́ bá yọ̀ǹda fún gbogbo àwọn òbí wa tí ń bẹ láyé. Gbogbo àwọn ẹni tó ti wá ń bẹ lábẹ́ sàárè nínú àwọn òbí, nínú bàbá àtàwọn ìyá, Ọlọ́run o, másà ẹ̀ bá wa kẹ́ wọn ní kíkẹ́ tàkìyámà, bá wa gẹ̀ wọ́n, bá.
Bá wa yọjú kúrò nínú àṣìṣe wọn, bá wa fi wọ́n sínú àlìjẹ́nnà ilé rẹ̀. Lẹ́yìn àgbà náà wá kí gbogbo àwọn tí ń jẹ́ ọ̀gá wa, àwọn ọ̀gá wa, láwọn tó kọ́ wa, láwọn tó rè wá, láwọn tó Ọlọ́run lò ní irinṣẹ́ tá a fi dáńtà dà lónìí. Pàtàkì jùlọ àwa tí à ń bẹ lórí ètò lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí ń jọ̀gá tiwa náà ni àwọn àfáà wa. Gbogbo àwọn àfáà wa pátápátá láwọn tí ń bẹ láyé nínú wọn, gbogbo pátápátá la kí. Akí dúdú wọn, akí funfun nínú wọn. Gbogbo àwọn tí ń bẹ láyé, Ọlọ́run dákun jẹ́ káyé máa dáa fún wọn, jẹ́ káyé máa rọrùn fún wọn ní gbígbé. Àwọn tó ti wá re àlìkìyámà nínú àwọn ọ̀gá wa, nínú àwọn àfáà wa, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Alhaj alọ́mọ́nígbàgbé, bàbá tó lọ tí odidi Benin àbí gbogbo odidi àgbáńlá ayé tí wọn ò lè gbàgbé wọn náà ni bàbá wa Alhaj Shitu Thani, bàbá wa bàbá Markaz tìlú Sakété. Àwọn ni ọ̀gá àwọn ọ̀gá tiwa. Kọ́lọ́n dákun mọ́tẹ̀jẹ́ kálíkì àmọ̀dá fún bàbá náà. A fi bàbá yà fi ń ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tó ti lọ. Kí Ọlọ́run dákun mọ́tẹ̀ bá wa kẹ́ gbogbo wọn, mọ́tẹ̀ bá wa gẹ̀ wọ́n. Ládàá yìí tá à ń ṣe yìí náà, alif bá tá sáà táwọn wí sáyé yìí, Ọlọ́run mọ́sà ìwọlá rẹ̀ jẹ́ kálíkì àmọ̀ máa dáa fún wọn. Ọlá la ilaha illallah. Lẹ́yìn wàgbà náà, àwa kí odidi Markaz tìlú Sakété, a kí gbogbo àwọn tí ń jẹ́ àfáà ń bẹ̀ lónìí, bẹ̀rẹ̀ látòrí àwọn mùdírù wa àgbà títò ní bàbá wa Dr. Abdulhamid Shitu Thani. Àfihàn fi kí gbogbo àwọn àfáà tí ń bẹ ń bẹ tí wọ́n ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́ ń bẹ lónìí. Ọlọ́run dákun jẹ́ ká yé ó rọrùn fún wa ní gbígbé o. Gbogbo ẹ̀mí àtàláfíà ara tá a fi jíjẹ́ Ọlọ́run ọba pé Ọlọ́run mọ́ṣẹ́ bá yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn àfáà ní Markazi ìlú Sakété àti mùdírù bẹ́ẹ̀. Lẹ́yìn wágbà náà, a wá kí iléeṣẹ́ tí à ń bẹ nínú rẹ̀ yìí, Sunna TV Yorùbá. A kí gbogbo àwọn tí ń jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ náà pátápátá, bẹ̀rẹ̀ látòrí àáfàá wa tí wọ́n ń jẹ́ olùtukọ̀ agbo yìí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń tètò gbogbo tí ń jẹ́tò tí ń torí ọwọ́ wọn jáde sáyé. Mo gbé okú iléeṣẹ́ náà látòrí wọn náà ni bàbá wa àáfàá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run dákun masa ẹ̀sẹ̀ àáfàá wa, masa ẹ̀sẹ̀ wọn dáadáa. Lílọ bíbọ̀ àáfàá wa, Ọlọ́run dákun má jẹ́ ó nira fún wọn. Gbogbo ẹ̀mí àtàláfíà ara táwọn náà fi jíṣẹ́ Ọlọ́run bá pẹ́, tí wọ́n fi tukọ̀ Ìsìlámù pẹ́ nílùú Sàkété àti gbogbo ibi tí wọ́n ti ń nídìí wọn ní Benin àti ní gbogbo àgbáńlá ayé. Ọlọ́run ò má ṣe yọ̀ǹda gbogbo ẹ̀mí àtàláfíà ara fún àáfàá wa náà, Dr. Abdulrahim Shitu Thani. Bákan náà, àwọn ẹnìkan ní ń gbé kámẹ́rà sí wa lójú, lẹ́ẹ̀fí ńlá ń fà ní àti máa wò wá lé. Gbogbo àwọn oní kámẹ́rà wa, àkàndùn ọwọ́, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n láéláé. Wàhálà tí máa dé bọ́wọ́ tọwọ́ ọ̀tún lè fi gbé kámẹ́rà mọ́, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n. Bákan náà, àwọn ẹnìkan ní ń bẹ lórí ẹ̀rọ ní wọ́n ń fà á sọ́tún ní wọ́n ń fà á sósì, lẹ́ẹ̀fi ńlá ń fà ní àti máa wo ohun tí oní kámẹ́rà ń ká. Gbogbo àwọn tẹkinísíyìn náà pátápátá látòkè délẹ̀, Ọlọ́run ò mẹ́sẹ̀ sí wọn dáadáa, mẹ́sẹ̀ jẹ́ kí rọrùn ayé, mẹ́sẹ̀ jẹ́ ó jẹ́ tiwọn. Naam, lẹ́yìn wá gbà náà, èyí tí tọ́píìkì tí wọ́n gbé wá fún wa lónìí pé ká sọ̀rọ̀ lórí rẹ̀ náà ni Ọ̀kan nínú gazawatu nabiyyi sallallahu alayhi wa sallam, ọ̀kan nínú àwọn ogun tó ṣẹlẹ̀ ní ojú ayé Ànábì wa Muhammad, ìkẹ́ àtọ́là kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Ìsìláàmù tí mi pẹ̀lú rẹ̀ ń bẹ nínú rẹ̀ lónìí, tá ń bẹ́ ń di rẹ̀ lónìí, tá a mọ̀ ọ́ ní nǹkan pàtàkì. Ha! Ìsìláàmù ò mọ̀ bá rọrùn dé. Ìsìláàmù kò bá ìrọ̀rùn dé. Báwa ṣe ń fi ọwọ́ yọ̀bọ́kẹ́ fi mú Ìsìláàmù lónìí, báwo ni Ìsìláàmù ṣe gbà tó fi dé? Nínú àwọn ọ̀nà tí Ìsìláàmù gbà tó fi tàn kálẹ̀ tó fi dé sáyé, àwọn ogun tí Ìsìláàmù gborí rẹ̀ kọjá tó fi wá dìrọ̀rùn lónìí, nínú rẹ̀ náà ni èyí tí àwọn àfáà wa tí a gbé fún wa pé ká sọ̀rọ̀ lórí rẹ̀ lónìí náà ni Gazwatu Hunain. Gazwatu Hunain yẹn ni pé ogun tí ó ṣẹlẹ̀ ní agbègbè kan tá ń pè ní Hunain ní àdúgbò Saudi lọ́hùn, ládùúgbò Maka lọ́hùn. Ogun yìí, ṣíṣẹlẹ̀ ogun náà àkọ́kọ́ náà ni pé ogun yìí ó ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad. Ìyìn tá a fẹ́ fàyọ pẹ̀lú pé ogun yìí ṣẹlẹ̀ lójú ayé Ànábì ni pé àwọn ogun kan ń bẹ lẹ́yìn ìgbà tánábì kúrò láyé tán lèhùn ní ṣẹlẹ̀. Àmì eléyìí ojú ayé Ànábì wa Muhammad ní ogun yìí ti ṣẹlẹ̀ ní àdúgbò bí tá a ti ń pè ní Hunain lógun yìí ti ṣẹlẹ̀. Sábàbùhà, nǹkan kan yìí, ìṣẹ́ kan kì í dédé ṣe, nǹkan kan náà ní máa fà. Gẹ́gẹ́ bó ti ń bẹ́nu làákàyè tiwa náà yìí pé bá a bá gbọ́ pé ogun kan ṣẹlẹ̀ níbì kan, á béèrè yìí pé kí ni sábàbí tí ogun yìí tó fi ṣẹlẹ̀. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ ní gbẹ́gbẹ́ lọ́dọ̀ tiwa náà ní, á béèrè yìí pé kí ni ìdí tí nǹkan náà fi ṣẹlẹ̀. Èyí nìyẹn lọ́fà làwọn náà fi ń sọ yìí pé sábàbù gazwati Uhud, sábàbù gazwati Hunain. Kí ni sábàbí tí ogun Hunaini tó fi ṣẹlẹ̀? Sábàbí tí ogun yìí fi ṣẹlẹ̀, àwọn àfáà fi ń yé wa nínú tírà yìí pé ba'da fatihi Makka, lẹ́yìn ìgbà tí àwọn ogun kan ti ṣẹlẹ̀, àwa náà á mọ̀ yìí pé wọ́n lé ànábì kúrò nílùú Maka ni, táwọn kèfèrí múra àti pa á. Ànábì wá kó Maka, ó lọ sílùú Mẹ̀dínà. Nígbà tó dé Mẹ̀dínà, àwọn ogun kan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Nínú àwọn ogun tó ṣẹlẹ̀, Gazwatu Badri ń bẹ́ńbẹ́. Nínú àwọn ogun tó ṣẹlẹ̀, Gazwatu Uhud ń bẹ́ńbẹ́. Àwọn ogun yẹn ń wà lọ lóríṣiríṣi bẹ́ẹ̀ títí ó di wípé Ìsìláàmù tara àwọn kíníwọ̀n Ìsìláàmù di tí ó bẹ̀rẹ̀ sí ní máa gbàyè, ó bẹ̀rẹ̀ sí ní máa fọ́nká. Ó wá di bíi pé Ọlọ́run wá padà ṣípayá Mákà fún ànábì. Ànábì wá láǹfààní àti wọ ìlú Mákà lẹ́yìn ìgbà tí wọ́n ti lé kó ń bẹ̀ fáwọn ọdún. Tánábì ti di ọmọ Mọ̀dínà fáwọn àìmọye ọdún. Ọlọ́run wá fún un láǹfààní, ó wá ṣí Mákà payá fún un. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ṣí Mákà payá fún ànábì, tánábì dẹni tó láǹfààní àti wọ ìlú Mákà nírọ̀rùn, dákàlà náṣu fi dinillahi afwaja. Nígbà tí fatihu Mákà, tí ìṣípayá Mákà tó wà lọ yìí, àwọn èèyàn wá di ẹni tó bẹ̀rẹ̀ sí ní wọnú Islam ní tìkẹ́tìkẹ́. Àfọwájà, wọ́n bẹ̀rẹ̀ sí wọ̀ níjọ níjọ, kì í ṣe ẹyọ kọ̀ọ̀kan mọ́. Àwọn èèyàn bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ pé àwọn ẹnìkan wọ Islam, ẹ gbọ́ pé odidi ìdílé, odidi agboolé, odidi kíní kan, àwọn Àfùwájà, ìjọ ìjọ làwọn èèyàn dẹni tó bẹ̀rẹ̀ sí wọ Islam lẹ́yìn ìgbà tọ́lọ́run ṣí Mákà payá fún ànábì. Àwọn alárúbáwá dẹni tó bẹ̀rẹ̀ sí ní wọ Islam. Illa ba'dul qaba'il, àyàfi àwọn apá kan ìdílé, àwọn ń ti wọn, wọ́n fà á kékọ́rí, wọ́n ní agídí. Àwọn apá kan àwọn ìdílé kan ní akágídí borí ni wọ́n wọnú Islam. Wàmínìhà, nínú àwọn ìdílé tí wọn ò wọ Islam lẹ́yìn Fatihi Makka, nínú àwọn ìdílé tí ò láǹfààní àti wọ̀ ọ́ tí wọ́n kọ̀, náà ni Qabilatu Hawazin, náà ni ìdílé tí a dárúkọ yìí, Qabilatu Hawazin. Ìdílé yìí wọ́n ń bẹ nínú àwọn ìdílé tí wọ́n wọ inú Islam lẹ́yìn ìgbà tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí wọnú Islam níjọ níjọ. Qabilatu Hawazin tawi qama sayyiduha Malik ibn Auf an-Nadri. Èyí tí ìdílé yìí yóò fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé lára rẹ̀. A ti gbà yí pé ọkọ̀ ìpé òun ò fẹ́ ṣe ti Islam. Ìgbà tó lóun ò ṣe Islam, ṣé bó sì yẹ kó gbọ́wọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé? Àmọ́ ẹni tó jẹ́ sayyidu hadhihi qabila, ẹni tó jẹ́ olórí ìdílé yìí, wọ́n a máa pè é ní Malik ọmọ Auf an-Nadri. Ṣé ẹ rí olórí ẹbí yìí? Ṣé ẹ rí olórí ìdílé yìí tá a pè ní Malik ibn Auf yìí? Yad'u li harbi nabi sallallahu alayhi wa sallam. Kò fọ̀rọ̀ rẹ̀ mọ́ sórí pé kò gba Ìsìlámù nìkan, ó tún bẹ̀rẹ̀ sí ní lọ́gun, ó bẹ̀rẹ̀ sí ní pète láti gbógun jà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbẹ́ẹ̀rí kísà ọkọ̀ olóòṣe Islam, wọn ò sì báyìí sọ nǹkan kan. Òun fúnra rẹ̀ yìí náà kan náà yẹn, ọ̀gá ìdílé yìí, òun kan ṣo náà ló wá padà dìde ni wàá lọ ànábì níjà. Kò tún á lọ níjà nìkan jo yín tí wọ́n ń pète pèrè pé ẹ̀yin èèyàn ẹ wá, ẹ já lọ gbógun ti ọkùnrin tí wọ́n ń pè ní Muhammad ọmọ Abdullahi ni. Nígbà tó bẹ̀rẹ̀ sí pète pèrò yìí, fa ajabatu qabilatu Thaqif. Ṣé béèyàn bá kígbe tantantan, tó bá kígbe sáàrin ìlú, yóò sáré ẹlẹgbẹ́ rẹ̀ tí ó dá a lóhùn. Nígbà tọkùnrin bẹ́ẹ̀ sí lọgun wípé òun fẹ́ bá ànábì jà, káwọn èèyàn wá kí wọ́n kún òun káwọn jọ bá ànábì jà. Ajabatu qabilatu Thaqif mina Taif. Ìdílé kan bẹ nílùú Taif tá ń pè ní Thaqif. Taif tá a sì wí kò ju 90 kilomètres sí ìlú Maka lọ, ìyẹn Taif. Ìlú yìí ó súnmọ́ Taif, súnmọ́ Maka díẹ̀. Nínú àwọn ìdílé tí ń bẹ nílùú Taif yìí ni wọ́n máa ń pe ìdílé náà ní Thaqif. Ìdílé Thaqif yìí nílùú Taif, ajabat Malik ibn Auf. Nínú gbogbo ìdílé tí ń bẹ ní Maka sílùú Taif ńgbà ni, ìdílé Thaqif nìkan ṣo ló dáhùn ntí Auf, ntí Malik ọmọ Auf an-Nadri, ìpè tí arákùnrin yìí ń pè yìí pé kí wọ́n wá kún òun káwọn lọ fi gbógun ti Ànábì wa Muhammad, ìpè tí ń pè yìí, ìdílé Sẹ̀kífù nìkan nílùú Taif ló jẹ́ pé rẹ̀ ní adá lóhùn. Fakharaja bil qabilatayn. Ọkùnrin tá ń pè ní Malik ọmọ Auf an-Nadri yìí, ọba kó àwọn ìdílé méjèèjì, ọba kó wọn, wọ́n bá ń jáde, wọ́n bá lọ, wọ́n ń lọ láti lọ jà pẹ̀lú Ànábì wa Muhammad. Wàsáàkọ̀ máa ń nísà. Nígbà tí ó pàṣẹ pé káwọn máa lọ sójú ogun yìí, ó kó àwọn obìnrin dání.
Ó kó àwọn obìnrin gbéra ipe káwọn jọ lọ. Wàlàtìfáàl, ó tún kó àwọn ọmọ òpóǹlò, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ẹ̀jẹ̀, ó tún kó wọn dání. Liyuqatila kullu rajulin bi quwwatin ala ahlihi. Wọ́n ní kí ló fà tó fi kó àwọn obìnrin dání àtàwọn ọmọ kéékèèké? Ó nítorí pé gbogbo àwọn tí ń jọkùnrin nínú tàwọn, nínú àwọn ìdílé méjèèjì tóun kó dání láti lọ́ọ́ fi bá Ànábì wa Muhammad jà yìí, kí kálukú má bàa máa fọkàn sílé pé ìyàwó ń bẹ nílé àtàwọn ọmọ. Ẹ rí ọkùnrin dá ọkùnrin burúkú yìí, ẹ wètè burúkú tó lò. Ó ní nítorí kí wọ́n lè farabalẹ̀, kí wọ́n lè ja ogun yìí pẹ̀lú, kí wọ́n lè farabalẹ̀ ja ogun yìí pẹ̀lú ànábì, kí wọ́n bá máa ronú yìí pé ìyàwó ń bẹ ńlé, ọmọ ń bẹ ńlé, ló ṣe ní kí wọ́n máa kó ọmọ àtìyàwó ká lọ. Àwọn náà wá ń tẹ̀lé ẹ̀, wọ́n ń tẹ̀lé ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn ọkùnrin wọn, àtàwọn obìnrin nù wọn, àtàwọn ọmọ kéékèèké. Wasara bihim hatta wasala ila wadi Hunayn. Ó wá ń kó wọn lọ, wọ́n á rìn lọ bẹ́ẹ̀ títí wọ́n fi lọ dénú ọ̀gbun kan tá à ń pe ọ̀gbun náà ní Hunayn. Ó kó wọn débẹ̀ ńjọ́ náà, ó kó wọn dé àdúgbò tá à ń pè ní Hunayn. Bó ṣe kó wọn débi tí wọ́n ti fẹ́ lọ jagun yìí nìyẹn. Nígbà tó dé Hunayn yìí, ànábì òun sì ń bẹ ní Madina. Ṣé ẹ mọ̀ yí pé nǹkan kan ò ní lọ kí ẹni tó yẹ kó gbọ́ kó má gbọ́? Ànábì wa Muhammad kátólà kó máa lọ bá. Lamma alima nabi sallallahu alayhi wa sallam bidhalik. Nígbà tí ànábì ọgbọ́ ipe àwọn Malik ọmọ Auf Anadiri ó ti kó àwọn ìdílé méjì fi kúnra rẹ̀ àti àwọn ìyàwó àti àwọn ọmọ kéékèèké, ó ti kó wọn dé Hunayn. Haraja min Makka, wọ́n ní ànábì kúrò nílùú Makka ńjọ́ náà. Wa ma'ahu asharatu alafin, àwọn ẹni tí ń bẹ pẹ̀lú ànábì ńjọ́ náà lọ́hùn ń jẹ́ 10,000. Mina alladhina kharaju ma'ahu minal Madina. Nínú àwọn ẹni tó bá ànábì kúrò nílùú Madina, 10,000 ni wọ́n. Àwọn ẹni tó ṣe hijira pẹ̀lú ànábì kúrò ní Maka lọ sí Madina, tí wọ́n kọ́ láti Madina fi aṣọ ipá fẹ́ kópa nínú ogun Hunaini, wọ́n ní 10,000 ni wọ́n. Walamma alima nabi sallallahu alayhi wa sallam bidhalik, afwan, nígbà tí ànábì gbọ́ pé àwọn èèyàn wọ̀nyí wọ́n ti dé Hunain, wọ́n fẹ́ bá wọn jà, ànábì kúrò, ànábì jáde ńjọ́ náà. Àwọn ẹni tó jáde pẹ̀lú ànábì ńjọ́ náà 10,000 ọba ànábì jáde ńjọ́ náà àti 2,000 àwọn kúrò láti wọ́n jẹ́ àwọn ará ìlú Maka, 10,000 wọ́n jẹ́ ará ìlú Madina, ń jẹ́ ẹgbẹ̀rún bíi 12. 10,000 nínú àwọn ará Madina, 2,000 nínú àwọn ará ìlú Maka, ń di 12,000. Wọ́n jáde pẹ̀lú ànábì ńjọ́ náà. Ìgbé ibi tánàbì ń lọ yìí, ogun tánàbì fẹ́ lọ jà yìí, àwọn ní láti máa bẹ pẹ̀lú ànábì. Hatta wasala sallallahu alayhi wa sallama ila Hunayn. Báyìí ní jáde pẹ̀lú ànábì títí ànábì fi lọ dé Hunayn, ibi tí Malik ọmọ Auf tó kó àwọn ìdílé méjèèjì tó lọ dúró sí, ànábì gan lọ bá ń bẹ̀. Ní ìjọ kẹwàá, fil ashir min Shawwal, ní ìjọ kẹwàá oṣù kẹwàá oṣù òkè táǹgbẹ̀ ní Shawwal, sanata samani minal hijra, ní ọdún kẹjọ tí ànábì kúrò nílùú, tí wọ́n lé ànábì kúrò nílùú Maka lọ sílùú Madina, ọdún kẹjọ tí ànábì ṣe hijra kúrò ní Maka lọ sílùú Madina, ọdún náà ni ogun yìí ṣẹlẹ̀. Nígbà tí Ànábì àti àwọn sàábé àti Malik ọmọ Auf Nadri àtàwọn ìdílé tí ìdílé méjèèjì tó ń kó délé Hunayn, nígbà tí àwọn ọmọ ogun méjèèjì wọ̀nyí tí wọ́n jọ pàdé, ọmọ ogun àwọn mùsùlùmí àti ti Malik, nígbà tí wọ́n jọ pàdé ní Hunayn, báwo ni ogun ìṣe á bẹ̀rẹ̀? Bógun ìṣe bẹ̀rẹ̀, sábàkọ́lì mushrikuna ila wadi Hunayn. Èyí tí mò ń kọ́kọ́ ń fẹ́ kó yé wa ní pé àwọn mùṣìríkí wọ́n ti ṣíájú àwọn mùsùlùmí dé Hunayn táwọn wí gẹ́gẹ́ bí n ta wí lókè. Wàtàfàràkú fi shi'ab, wàtàfàràkú fi shi'ab liwadi. Nígbà tí a ti débẹ̀ ṣíájú àwọn mùsùlùmí, wọ́n ti wá fọ́nká, wọ́n ti gbayè, wọ́n ti tóra wọn, wọ́n ti sẹ́ẹ̀tì ara wọn. Fi shi'ab liwadi, wọ́n tóra wọn sí gbogbo ibi tó yẹ kí wọ́n tóra wọn sí, wàjibálì, kódà gbogbo ibi tó jókè ńbẹ̀ àti ibi tí ń jẹ́ sàlẹ̀, wọ́n ti tóra wọn tí wọ́n ń retí àwọn mùsùlùmí. Wasta'addu lil harbi, nígbà tí wọ́n ti tóra wọn fún ọ̀rọ̀, fúngbà tí wọ́n ti ríra wọn tó, wọ́n ti gbáradì sílẹ̀ fún ogun. Fawasala lil muslimuna, lẹ́yìn ìgbà táwọn kèfèrí ti tóra wọn tẹ́tẹ́ ti sẹ́ẹ̀tì ara wọn tí wọ́n ti gbáradì fógun, ìgbà náà làwọn mùsùlùmí àwọn ṣẹ̀ṣẹ̀ wá dé. Wàdákàlù aliwadi, wọ́n wá àwọn náà wọnú ọ̀gbun Hunaini qabla tulu'i shamsi, ṣáájú kóòrùn tó yọ. Fàbádà àtẹlẹ ma'arakatu, nógun yìí nìjà yìí bá bẹ̀rẹ̀ láàrin wọn, láàrin àwọn ọmọ ogun méjèèjì, àwọn ogun àwọn mùṣìríkí àtàwọn ọmọ ogun mùsùlùmí. Fàbádà àtẹlẹ ma'arakatu bi hujumi minal mushriki, ogun yìí bá bẹ́lẹ̀ pẹ̀lú pé àwọn kèfèrí àwọn ni wọ́n kọ́kọ́ lọ, àwọn ni wọ́n kọ́kọ́ gbé wọn ní kọ́kọ́ sọ́jà sí wọn ipe kíjà kó bẹ̀rẹ̀. Fataraja al-muslimuna ila al-half, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní yìí o, àwọn mùsùlùmí àwọn bá gbáre fásì sẹ́yìn pé ẹ̀yìn kankan ló dé lẹ́yìn, ẹ̀jẹ̀ adátọ́mì lẹ́yìn ìṣẹ́jú bíi mélòó kan ká máa wá tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà bada'atil ma'arakatu, fabada'atil ma'arakatu bihujumin minal mushrikin. Ogun yìí bá bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ ogun méjèèjì, àmọ́ o bihujumin minal mushrikin, àwọn kèfèrí ni wọ́n kọ́kọ́ jálu àwọn mùsùlùmí lógun yìí bá bẹ̀rẹ̀. Fataraja al-muslimuna ila al-khalf, àwọn mùsùlùmí wọ́n bá ṣe bí ẹni gbáre fásì sẹ́yìn, yẹn ni pé ogun yìí bẹ̀rẹ̀ sí le. Báwọn mùsùlùmí ò ṣe lérò ogun yìí sí lógun yìí fi bẹ̀rẹ̀. Fataraja làwọn mùsùlùmí bá ṣe bí ẹni gbáre fásì sẹ́yìn, wọ́n mẹ́sẹ̀ sẹ́yìn díẹ̀. Indama taraja al-muslimuna, nígbà táwọn mùsùlùmí wọ́n ṣe bí ẹni rè fásì, tí wọ́n ṣe bí ẹni padà sẹ́yìn. Thabata an-nabiyyu sallallahu alayhi wa sallama fi makanihi. Ànábì wa Muhammad tí ń jẹ́ ọ̀gágun tí ń darí ogun Hunaini tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èèyàn ọ̀gbẹ́dọ̀ wọn ọ̀gbẹ́dọ̀ fẹ̀yìn jọ gámbì kan kó yojo. Bí ọ̀gá bá yojo, òun ìjà ti pé Bọ́gà bá ti lè yojo, ajá sí pé ọjà jẹ wọ́n nù. Nígbà tí àwọn ọmọ ogun àwọn mùsùlùmí táwọn bẹ̀rẹ̀ sí kásẹ̀ sẹ́yìn, sábàtà nàbí sallallahu alayhi wa sallam fi makani. Ànábì wa Muhammad, ànábì ń fẹsẹ̀ múlẹ̀ chinchin sáyè ibi tóun dúró sí. Wa ma'ahu qalilun mina sahaba. Ogun ti bẹ̀rẹ̀ sí lé, ànábì fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin, ànábì òṣojo. Àwọn àfáà sọ fún wa pé ma'ahu qalilun, ma'ahu adadun qalilun mina sahaba. Àwọn tó tún wà pẹ̀lú ànábì tí wọ́n fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin jọ náà, àwọn díẹ̀ kan nínú àwọn sàábé ànábì, nínú àwọn ọmọlẹ́yìn ànábì ni wọ́n wà pẹ̀lú ànábì ìjọ náà, làwọn náà fẹsẹ̀ múlẹ̀ pé láyé èyí tó ti lè fà á tí ọ̀gá ti dúró ṣinṣin yìí, àwọn ń tàwọn àwọn gbọdọ̀ sá. Minhum, nínú àwọn ẹni tí wọ́n dúró ṣinṣin ìjọ náà pẹ̀lú ànábì láyé wọn, alákọ̀ọ́kọ́ náà ni Abubakar Siddiq, ọ̀rẹ́ gidi fún Ànábì wa Muhammad, ọ̀rẹ́ tá a fi tọrọ ọ̀rẹ́, ọ̀rẹ́ olódodo, ọ̀rẹ́ tó gbéra ẹ̀ kalẹ̀ pé ihun tí ó bá ṣe ọ̀rẹ́ mi kó ṣe mí, náà ni Abubakar. Àwa náà ṣaláì mọ̀ ipò tí Abubakar kó níjọ́ tí Ànábì wa Muhammad tó fẹ́ ṣe hijira kúrò nílùú Mákà lọ sílùú Madina. Ẹ wo ìdúróṣinṣin tí Abubakar dúró pẹ̀lú ànábì ìjọ náà. Ara ẹ̀ náà tún lélẹ́yìí. Nígbà tí ojú ogun bẹ̀ sí le, alákọ̀ọ́kọ́ nínú alákọ̀ọ́kọ́ ẹni tó dúró ṣinṣin pẹ̀lú ànábì ìjọ náà náà ni Abubakar. Ẹlẹ́ẹ̀kejì Umar, ẹlẹ́ẹ̀kẹta Ali, ẹlẹ́ẹ̀kẹrin Al-Abbas tí ń jẹ́ àbúrò bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà táwọn eléyìí dúró ṣinṣin pẹ̀lú ànábì, thumma amara ammahu al-Abbas an yunadiya. Ìgbà táwọn rí pé àwọn èèyàn ti bẹ̀ sí mẹ́sẹ̀ sẹ́yìn, àwọn mùsùlùmí ti bẹ̀ sí mẹ́sẹ̀ sẹ́yìn, ànábì wá pé àbúrò bàbá rẹ̀ tá ń pè ní Abbas, ó wá pa á láṣẹ an yunadiya, ipe kó lọgun, kó pé àwọn èèyàn, kó pé àwọn mùsùlùmí, ipe òun ànábì ní kí a má ti lọ o, kí a má lọ. An yunadiya, ànábì pa àbúrò bàbá rẹ̀ tí ń pè ní Abbas, ó pa á láṣẹ pé kó pé àwọn èèyàn. Tóun sọ́njọ́ náà pé yá ma'shara al-ansar wal muhajirin, mo pe gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ aráàlú Mẹdínà, bákan náà mo pe gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ará Mákà tẹ́ ẹ ṣe hijira pẹ̀lú ànábì lọ sílùú Mẹdínà, tẹ́ ń bẹ ní ojú ogun yìí, a máa pè yín. Fàjìtámà marratan ukhra. Nígbà tí kálukú wọn bẹ̀rẹ̀ sí gbọ́ ìpè yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn àbúrò bàbá ànábì yìí tí ń pè wọ́n, ijtama'u marratan ukhra, gbogbo àwọn tí ń lọ wọ́n di tí ó padà kójọ, wọ́n padà padà wá, wọ́n padà kójọ. Wọ́n padà kójọ gẹ́gẹ́ bí ìkójọ wọn kí ogun tó bẹ̀rẹ̀. Fa akhadha sallallahu alayhi wa sallam hafnatan min turab. Ànábì wá bu ilẹ̀ tí ò ju dèédé àtẹ́lẹwọ́ báyìí lọ, ànábì bù sọ́wọ́. Wa rama biha ila al-a'da. Ànábì wá fọ́n sí sàkà níbi tí àwọn ọ̀tá Ìsìláàmù tí wọ́n fẹ́ wá gbógun ja Ìsìláàmù, ibi tí wọ́n tò sí, ànábì fọ́n sí agbègbè bẹ́ẹ̀. Waqal, ànábì wá ń wí gbólóhùn báyìí lẹ́ni tí fi ń pe Ọlọ́run jọ náà. Ànábì ń sọ gbólóhùn yìí pé Allahumma anzil nasrak, Allahumma anzil nasrak. Ọlọ́run o, ìwọ ló dá wa, ló sì gbé Ìsìláàmù ló fi rán mi níṣẹ́.
Ìsìlámù náà ni mo fẹ́ tàn kálẹ̀ yìí, ni mò ń fẹ́ yí pé kó kárí ayé yìí. Ìyìn tó sì fẹ́ máa kojú ẹ̀sìn náà ní ń kojú èyí. Ọlọ́run o, anzil nasraka, ìrànlọ́wọ́ rẹ fún mi, ìrànlọ́wọ́ rẹ bá mi sọ ọ́ kalẹ̀ sáyè yìí, ìrànlọ́wọ́ rẹ mo nídìí níbi tí mo wà yìí, ìrànlọ́wọ́ rẹ ni mo nídìí lérí gbogbo àwọn tí ń jẹ́ ọmọlẹ́yìn mi tí a jọ ń bẹ ní ojú ogun yìí. Má jẹ́ kọjá ó jẹ wá, àwa ni ká jẹ, àwa ni ká jẹjà. Má jẹ́ kí wọ́n borí wa, àwa ni ká borí. Ọlọ́run o, anzil alahumma anzil nasrak. Ọlọ́run, ìrànlọ́wọ́ rẹ là ń tọrọ o, a tọrọ wàhálà látọ̀dọ̀ rẹ, ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ tá a fi borí nínú ogun yìí, mẹ́tẹ̀ bá wa sọ ọ́ kalẹ̀. Fàbádà alikital ṣàṣọ lẹ́ẹ̀kan yín pé àwọn mùsùlùmí wọ́n ti ṣe bí ẹni fẹsẹ̀ rìn sẹ́yìn tẹ́lẹ̀ ni wọ́n pè wọ́n ní àbúrò bàbá ànábì, àbúrò bàbá ànábì táǹpẹ̀ ní Abbas, ó gba àṣẹ lẹ́nu ànábì ló fi pé gbogbo wọn ní wọ́n fi padà wá. Nígbà tí wọ́n padà dé, àdúrà lànábì ṣe, àdúrà tánàbì ṣe òun la gbọ́ yìí. Fàbádà alikital ni ogun bá bẹ̀rẹ̀, ogun bá tún bẹ̀rẹ̀ lẹ́lẹ́kejì. Wàṣẹ́dẹ́lì mùsùlùmí wọn alẹ́ mùsùlùmí, egungun àwọn mùsùlùmí ó wá lé máwọn kèfèrí. Bàdúrà tí wọ́n gbọ́ létí látẹnu ànábì ló jẹ́ kí ara wọn lé ní. Bó sì jẹ́ sí pé pípè tí ànábì pé Ọlọ́run lọ́lọ́run fi bẹ́ẹ̀ ló fi jẹ́ kí egungun wọn lé ní. Èyí tá a fẹ́ ń bẹ̀ ni pé ara wọn sá lé dé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lé koko máwọn kèfèrí. Fàfàrù, nígbà táwọn kèfèrí rí kíní, wọ́n ní pa egungun àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí lé, àwọn èèyàn yìí agbára wọn ti tún padà lékan sí i. Bá a ṣe bẹ̀rẹ̀ ogun yìí, a rí i pé àwa la múra àti borí wọn, àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí agbára àwọn eléyìí tó ń pọ̀ ju tiwa lọ. Èyí tá a fi dúró táwọn mùsùlùmí ò fi rí wa kó ló, tí wọ́n fi rí wa kó lẹ́rú yìí, rárá, kàkà kékeré kan má jẹ́ kíní kan á fi ṣàwàdànù. Àfà fàfàrù, gbogbo wọn bá sá. Àwọn kèfèrí wọ́n bẹ̀rẹ̀ sí sá kó lójú ogun, wọ́n bẹ̀rẹ̀ sí sá kó ní Hunain. Wàtàràkù khalifahum al-ganaim, wọ́n sá, wọ́n sá, wọ́n wá fi àwọn ọrọ̀, àwọn nǹkan tí wọ́n kó wá ojú ogun, wọ́n fi sílẹ̀. Anisa, àwọn nǹkan bíi bóyá ràkúnmí ni bẹ́ṣin ni tí wọ́n kó wá, wọ́n fi gbogbo rẹ̀ lẹ̀. Anisa, àwọn obìnrin tí wọ́n aṣọ níbẹ̀rẹ̀ pé wọ́n kó lọ́wọ́ tí Malik ibn Auf tó kó pẹ̀lú wọn, wọ́n gbàgbé gbogbo rẹ̀ lẹ̀. Wàlàtìfáàl, kọ́dà àwọn ọmọ kéékèèké tí wọ́n kó wá, wọ́n fi gbogbo rẹ̀ lẹ̀. Ó di bíi pé wọ́n sá lọ́jọ́ náà lọ́hùn. Èyí lọ́lọ́run bá fi ń sọ fún wa nínú Al-Qur'an, lọ́lọ́run fi ń sọ fáwa mùsùlùmí, ní sọ fáwọn sàábẹ́ Ànábì wa Muhammad jọ náà ipe a'udhu billahi minash shaitanir rajim. Laqad nasarakumullahu fi mawatina kathiratin. Ẹ̀yin sàábẹ́ ànábì, dájúdájú Ọlọ́run ọba yín ó máa ràn yín lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ààyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè tẹ́ ẹ nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run ti ràn yín lọ́wọ́. Wa yawma Hunayn, bẹ́ẹ̀ bá tiẹ̀ rántí rárá àwọn ibi tí Ọlọ́run bá ti ràn yín lọ́wọ́, báwọn mùsùlùmí bá tẹ̀ síbẹ̀ nígbàgbé ibi tí Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́. Wa yawma Hunayn, oníṣẹ́ rí ìjọ ogun Hunayn yìí, Ọlọ́run máa ràn yín mùsùlùmí lọ́wọ́ ńjọ́ náà, ńjọ́ náà Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Idh a'jabatikum kathratukum, ìyìn tó kọ́kọ́ kó tàn jẹ, tó fẹ́ kó ìtànjẹ báwọn mùsùlùmí ńjọ́ náà, pípọ̀ tí wọ́n pọ̀ lójú ara wọn, ó fẹ́ kó tànjẹ báwọn mùsùlùmí ńjọ́ náà.
lẹ́yìn ànábì. Falam tugni ankum shay'a, bẹ́ẹ̀ sì ni pípọ̀ tí wọ́n pọ̀ ńjọ́ náà kò rọ̀ wọ́n lọ́rọ̀ nǹkankan. Wa daqat alaykumul ardu, wọ́n pọ̀ ńjọ́ náà àmọ́ ilẹ̀ pòfírí mọ́ wọn, ilẹ̀ pòfírí mọ́ wọn níbẹ̀rẹ̀ ogun yìí, gẹ́gẹ́ bí n ta wí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa. Ẹ gbọ́n tọ́lọ́hun wí, Ọlọ́run ń sọ̀rọ̀ fáwọn mùsùlùmí pé laqad nasarakumullah, Ọlọ́run ọba pàápàá ó ti ràn yín lọ́wọ́. Fi mawatini kathira, fi mawatina kathira, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè lọ́lọ́run ti dúró tí àwọn mùsùlùmí ló ti ràn wá lọ́wọ́. Wa yawma Hunayn, ká má wàá sọ ìjọ ogun Hunaini tí à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí. Idh a'jabatikum kathratukum, nígbà tí pípọ̀ àwa mùsùlùmí ó fẹ́ jẹ́ kó mọ̀rú gàrú nù wa. Ìgbà àti àpọ̀ bàbá dójú ogun yà á ní láti wín ni. Ntí ń bẹlẹ́ mi wọn ń jọ náà tí wọ́n fi dé sójú ogun nù. Falam tugni ankum shay'a, pípọ̀ tí wọ́n pọ̀ ń jọ náà ni kò wá sí wọn láǹfààní kankan. Wa daqat alaykumul ardu bima rahubat, ilẹ̀ wa kò fírí mọ́ wọn jọ náà yẹn ni pé ntí wọn ò lérò ní apàdà bá pàdé níbẹ̀rẹ̀ ogun yìí. Summa wallaytum mudbirin, lẹ́yìn wá gbà náà nígbà tí ilẹ̀ pòfírí mọ́ àwọn mùsùlùmí jọ náà, wọ́n wá mẹ́sẹ̀ sẹ́yìn, wọ́n kápá, wọ́n fẹsẹ̀ rìn sẹ́yìn, tójú ṣe wọ́n níbẹ̀rẹ̀ ogun yìí. Summa anzala sakinatahu ala rasulihi, lẹ́yìn ìgbà táwọn mùsùlùmí tí wọ́n mẹ́sẹ̀ sẹ́yìn, táwọn náà ṣe bí ẹni fẹ́yìn rìn kó lójú ogun yìí, Ọlọ́run fúnra rẹ̀ wá sọ ìfọ̀kànbalẹ̀ rẹ̀ sí òjíṣẹ́ rẹ̀ tá ń pè ní Ànábì wa Muhammad wa ala al-mu'minin. Bẹ́ẹ̀ náà tún Ọlọ́run tó padà sọ ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ rẹ̀ wá, ó tún sọ kalẹ̀ sí àwọn tó jẹ́ mùmínì òdodo níjọ́ náà lójú ogun yìí. Wa anzala junudan lam tarawha. Ọlọ́run ní èmi Ọlọ́run mo wá mọ̀ọ́mọ̀ mo sọ àwọn ọmọ ogun kankanlẹ̀ látọ̀dọ̀ mi tí kìí ṣe àwọn èèyàn. Wa anzala junudan lam tarawha. Ọlọ́run wá ń sọ fún àwọn mùsùlùmí nínú Alukurani pé Ọlọ́run lòun wá mọ̀ọ́mọ̀ ń sọ àwọn ọmọ ogun kankanlẹ̀ látọ̀dọ̀ tòun lam tarawha, tẹ́yìn mùsùlùmí ọjọ́ náà lọ́hùn, táwọn mùsùlùmí ọjọ́ náà pẹ̀lú ànábì tí wọn láǹfààní àti fojú rí wọn. Àwọn ọmọ ogun tí ń já àwọn màláíkà látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ kalẹ̀ sójú ogun yìí tí fi ń gbàdúrà tí Ànábì wa Muhammad ṣe nígbà táwọn mùsùlùmí mẹ́sẹ̀ sẹ́yìn, tí wọ́n ọ̀rọ̀ ànábì ń sọ pé Ọlọ́run o, Allahumma anzil nasrak, Ọlọ́run o, sọ ìrànlọ́wọ́ rẹ̀ tá a fi borí nínú ogun yìí, sọ kalẹ̀ fún wa. Nígbà tó Ọlọ́run fẹ́ gbàdúrà yìí fún ànábì, wa anzala junudan lam tarawha, Ọlọ́run wa mọ̀ọ́mọ̀ ó sọ àwọn ọmọ ogun kan kalẹ̀ sójú ogun yìí tí àwọn mùsùlùmí ìjọ náà wọn ò láǹfààní àti rí. Wa azaba alladhina kafaru, Ọlọ́run wá jẹ àwọn ọmọ ó jẹ Malik àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó kó lọ́wọ́ tí wọ́n ń jẹ́ ọmọ ogun rẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó jẹ wọ́n níyà ńjọ́ náà. Wa dhalika jazaa'ul kafirin. Èyí tọ́lọ́run ṣe fún wọn ni ìyà tọ́lọ́run jẹ àwọn kèfèrí ọjọ́ náà ni ntó jazaa'u, èyí tí ń jẹ́ san àwọn kèfèrí tó yẹ kí wọ́n gbà láyé òun nu. Bọ́bá tó wá dálé kìyàmọ̀, èyí tí wọ́n tún gbàdàgbà nínú ẹ̀ṣẹ̀ tó burú ju eléyìí lọ, tó burú ju ìyà ayé lọ, yóò tún padà jẹ wọn lálẹ́ kìyàmọ̀. Laqad istamarra al-qitalu fi hadhihi al-jawlati al-ula min al-fajri ila al-'isha. Ogun yìí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe wí, táwọn mùsùlùmí tí wọ́n sá, tí wọ́n fi gbogbo nǹkan ogun lẹ̀. Ogun yìí bẹ̀rẹ̀ láti dédé ìyọ oòrùn tógun yìí fi ń lọ bẹ́ẹ̀ títí kan gbogbo òru ni wọ́n fi ń jagun yìí jò. Wa kana al-harru khilala an-nahari shadida, àtòru àtọ̀sán náà fi ń jagun yìí. Bàbá wa di ọwọ́ ọ̀sán, wọ́n ní oòrùn ọ̀sán ni, wọ́n ní oòrùn náà máa ń kọ fáàrí. Wa kana al-harru, ìgbóná tí ń bẹ lọ́sàn lásìkò òní ṣẹ̀dídà ó le jù. Fakana al-muslimuna ya'una qabla al-ma'arakati ila zilal al-ashjar fi an-nahar. Tí oòrùn bá wá ń dá kankan lọ́sàn, àwọn mùsùlùmí wọn wá lọ fara, wọn wá lọ abẹ́ ìbòjì igi, wọn á ṣe bí ẹni lọ sinmi bẹ̀rẹ̀ tí a dúkìá tó bẹ́ sójú ogun. A máa fi waqtil ma'araka, wọ́n máa ń sinmi lábẹ́ ìbòjì ní kí wọ́n tó lọ sójú ogun. Àmọ́ bó bá di àkókò tí wọ́n bá bọ́ sójú ogun o, fakanu mu'ridina lishamsi al-multahaba. Wọn yìí kọ bí ó tilẹ̀ kóòrùn mọ́ gbóná tó, ara wọn kì í kọ oòrùn bí wọ́n bá ti bọ́ sójú ogun. Àmọ́ kí wọ́n tó bọ́ sójú ogun lọ́sàn-án, wọ́n abẹ́ igi kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ti máa gba, tí wọ́n ti máa sinmi. Àwọn bá ti lè bẹ́ sójú ogun, wọ́n yìí kọ oòrùn mọ́. Wa kanat al-ardu ramliya, ilẹ̀ ibi tí wọ́n ti ń ja ogun yìí ní Hunayn, ilẹ̀ oní yanrìn ni tó ní orúkú nú. Fakana al-gubaru yartafi fi wujuhihim, wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń tẹ̀lẹ̀ náà ní orúkú a máa bò wọ́n lójú. Fayahuddu min qudratil muqatilina ala ru'yati kama abbara ahaduhum. Wọ́n ní orúkú a máa ṣe hù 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 sí wọn lójú, sábà pé ààyè orúkú ni. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú wọn ṣe ń ṣàlàyé ipe fama minna ahadun yabsuru kaffa. Wọ́n ní ẹnìkan nínú wọn ń ṣàlàyé bí ogun yìí ṣe lọ, ipe bó bá di ọwọ́ ọ̀sán, ibi tí orúkú ojú ogun ibi tó lágbára dé, ń bẹ nínú tàwọn tó já sí pé kò fẹ́ẹ̀ lè rí ìlà àtẹ́lẹwọ́ ara rẹ̀ lọ́sàn gangan, sábà pọ̀ ju eruku. Wa kana Rasul sallallahu alayhi wa sallama yarkabu baglatahu. A ṣàlàyé fúnra wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa yìí pé ànábì gangan fúnra ẹ̀ ló lídìí ogun yìí. Gbogbo bógun yìí ṣe lé, ànábì ń bẹ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, ànábì ń bẹ lórí ẹ̀. Wa bizalika yarsahu fi azgani muslimina fikrata sumud. Sábà dídúró tànábì dúró lórí ẹṣin lérí ràkúnmí ẹ̀ yìí, ìyẹn ń fi sí làákàyè gbogbo àwọn mùsùlùmí pé ó yẹ káwọn dúró ṣinṣin ni. Wa kana Rasul sallallahu alayhi wa sallama yanzuru ila idbari al-muslimina wa yad'uhum li thabat. Báyìí bí ṣe rí àwọn mùsùlùmí tí wọ́n ń fọ́n ká lọ, ànábì ń pè wọ́n ipe ẹ jẹ́ kẹsẹ̀ yín ó, ẹ fẹsẹ̀ rinlẹ̀ sójú ogun yìí. Wọ́n wá yẹ́dí fáwọn bagilata lil amam. Ànábì jẹ́ nìkan tí ń pùsẹ̀, tí ń ti ẹṣin ẹ̀, ìbáka bí ìràkúnmí rẹ̀ tí ànábì ń bẹ lórí ẹ̀, ànábì ń tì lọ́wájú, ànábì ń tì lọ́wájú. Wàyàkúl, ànábì wa ń sọ báyìí nínú ohun ànábì àmà sọ báyìí nígbà tí bá ń ti ràkúnmí ẹ̀ tó dúró sórí ẹ̀, nígbà tí bá ń tì lọ́wájú, ànábì àmà sọ yìí pé ànábì gbólóhùn tánàbì ń sọ yìí kì í ṣọrin ni, bọ́fẹ́ bó tiẹ̀ wọ wázínù ọrin, ànábì ò dàníyàn pé ọrin lòun kúnjọ́ náà. Nítorí kíni? Wa ma allamnahu shi'ra. Al-Qur'ani ń sọ fún wa yìí pé àkọ́ ànábì lórin kíkun, wa ma yanbaghi lahu, kọ́dà kò tí ẹ̀ tọ́ sí pé kó máa kọrin. In huwa illa dhikrun wa qur'anun mubin. Ǹjẹ́ agbé fún ànábì ipe kó fi máa jíṣẹ́, agbé Alukurani fún, Kùránì la gbé fún yín pé kó fi máa jíṣẹ́ fara ayé, kì í ṣorin. Ànábì wa ń sọ ńgbà tí ànábì ń ti ràkúnmí ẹ̀ńjọ́ náà ti ń bẹ lórí ẹ̀ pé wọ́n máa lọ wájú, máa lọ wájú, tí ànábì ń tì tí ń gún ní kẹ́kẹ́ pé kó máa lọ wájú. Ànábì ń sọ báyìí ńjọ́ náà pé ana nabiyyu la kadhib, ana buna Abdul Muttalib, ana nabiyyu la kadhib, ana buna Abdul Muttalib. Ànábì ń sọ ńjọ́ náà pé ana nabiyyu la kadhib, èmi ni ànábì, kò sí rọ́ńbẹ́, ànábì Ọlọ́run ni mí, Ọlọ́run ló rán mi ń jẹ́, kò sí rọ́ńbẹ́, mi ò parọ́. Ana bunu Abdul Muttalib, èmi ni ọmọ Abdul Muttalib.
Èmi lọmọ rẹ̀. Abdul Muttalib òun ni bàbá bàbá mi. Kò sí rọ́mbẹ̀. Ọ̀rọ̀ yìí ìná lànàbí nsọ́njọ́ náà ní fi ní lànàbí ń wí lérí ẹṣin rẹ̀. Àkókò náà ti ń lọ báyìí. Nínú kótó di pé àforétò yìí tì bọ́fẹ́ bí àsìkò tiẹ̀ gbà wá láyè títí, ayọ̀ àdùrúsù al-mustafada min gazwati Hunayn. Àwọn ẹ̀kọ́ wo lè mi àti rẹ àtàwọn mùsùlùmí àtàwọn àfáà, ẹ̀kọ́ wo ni rí fàyọ fún wa nínú ogun gazwati Hunayn tí ayànnà rẹ̀ yìí? Alákọ̀ọ́kọ́, alhadaru min al-i'timadi ala al-quwwa. Àkọ́kọ́ rí kọ́ nínú ogun yìí ipe ká ṣọ́ra láti máa gbára lé pé mo lágbára, èyí ò lè wò kó jẹ́ nínú gbogbo agbára ayé. Ogun yìí ń kọ́ wa pé ká máa sọ pé mo lágbára, káyé máa gbára lé agbára wàhádáhà, káyé máa sọ pé agbára agbára lé agbára lóhùn nìkan ṣo, dúnà al-isti'anatu billahi, láì tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ipe kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Bóyá owó ní bẹ lọ́dọ̀ rẹ ni, má gbára lé jù. Bóyá agbára ara ní bẹ lára rẹ ni, má gbára lé jù. Bóyá agbára ipá àwọn ọmọ rẹ yè ni, má gbára lé jù. Kò sí tí ò lè yí. Ma bayna gamdati ayni wa intibahatiha, láàrin ká gbajú ká sí, yugayyiru Allahu min halin ila halin, kò sára tọ́lọ́hún ò lè dá. Ẹlẹ́ẹ̀kejì nínú kẹta àrífàyọ nínú ẹ̀kọ́ tí ogun yìí kọ́ wa, ogun Hunaini yìí kọ́ wa, at-tawakkulu ala Allah. Kíní yìí ń kọ́ wa yìí pé ká gbára lé Ọlọ́run. Gbígbára lé Ọlọ́run yìí o, la yatanaqadu ma'a al-akhdh bil asbab. Ìgbára lé Ọlọ́run tí a ní ká gbára lé Ọlọ́run yìí, ìyẹn ò lọ àtakò yìí pé kò yẹ ká kò tako ìṣe ń tó yẹ ká ṣe. Á ṣe ń tó yẹ ká ṣe tán láàmà wá tara kíní yìí láti máa gbára lé Ọlọ́run. Kàfíìn ní Nabi sallallahu alayhi wa sallam fi gazwati Hunayn bil isti'dad laha. Gẹ́gẹ́ bí ànábì ó ṣe ṣe níbi ìgbáradì sílẹ̀ fún ogun Hunayn tá a wà nú ẹ̀yìn. Nígbà tó gbọ́ pé àwọn ẹnìkan ti ń rán lọ, ànábì pàápàá bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́. Ànábì ò sọ pé òun gbára lé Ọlọ́run kó wá jòkó tẹ̀tẹ̀rẹ̀ sínú ilé. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, al-i'jabu bil kasra yamna'u an-nasr. Inú nǹkan tá a tún rí kà àbí nínú ẹ̀kọ́ tá a tún rí kọ́ nínú ogun Hunaini ní pé kí èèyàn máa jọra ẹ̀ lójú pẹ̀lú pé mo ní nǹkan púpọ̀, mo ní nǹkan púpọ̀, a máa kọ ìrànlọ́wọ́ Ọlọ́run láti wádọ̀ ẹni. Tẹ́ o bá ń gbára lé pé àmọ́ pọ̀ lówó, mọ́ pọ̀ lọ́mọ, mọ́ pọ̀ nígbà, mọ́ pọ̀ láwo, nǹkan báyìí wà lọ́dọ̀ tèmi ọ̀pọ̀ dáadáa, ìrànlọ́wọ́ Ọlọ́run òun hànà rẹ̀ fúnra ẹ̀ díẹ̀díẹ̀ nù. Kama hasala ma'a sahabati fi ghazwati Hunayn indama qala ba'duhum lan nuhzama al-yawm. Nítorí kíni apá kan nínú àwọn sàábé wọ́n ń sọ ńjọ́ náà nígbà tí wọ́n dé ogun Hunayn, nígbà tí wọ́n rí ìbá bí wọ́n ṣe pọ̀ ńjọ́ náà, ọ̀kan náà àwọn sàábé ń sọ pé lan nuhzama al-yawm, èní yìí ẹni wọn ò lè borí wa lónìí. Wọ́n sọ yẹn níbẹ̀rẹ̀, sàábé kan ó sọ yẹn níbẹ̀rẹ̀ nígbà tó rí bí wọ́n ṣe tó minkila, ó rí bí wọ́n ṣe tó ńjọ́ náà, ó ní ìran bá ṣe pọ̀ tó yìí wọn ò lè borí wa. Fakana zalika sababan li hajbi nasri fi bidayatil ma'araka. Ìyẹn lọ́lọ́run fi bá wọn wí níbẹ̀rẹ̀, lọ́lọ́run ò jẹ́ kí wọ́n rí ìṣẹ́gun níbẹ̀rẹ̀ ogun náà. Sábà pé kí ni wọ́n gbára lé pípọ̀ tí wọ́n pọ̀, tí wọ́n wá ń fara mọ́ yí pé lára pípọ̀ táwọn pọ̀ yìí o, wọn ò lè borí tàwọn, ẹnìkan ò lè borí tàwọn. Fala budda lil muslimi an yatayaqana bi anna an-nasra min indillah. Èyí la fi ń sọ fúnra wa pé mùsùlùmí ní láti gba àgbàdájú pé n tá ń pè ní ìrànlọ́wọ́ o, àtọ̀dọ̀ Ọlọ́run ní ti ń wá. Ba'da al-ahzi bi asbabi an-nasri, lẹ́yìn ìgbà téèyàn bá ṣe ń tó yẹ kéèyàn jẹ láti fi tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, kéèyàn wá gbà pé ìrànlọ́wọ́ náà o kò lè dá wá láti ibì kan, kò lè wá látara pé apọ̀, kò lè wá látọ̀dọ̀ èèyàn bí ìbá ṣe àtọ̀dọ̀ Ọlọ́run ọba ní ìrànlọ́wọ́ Ọlọ́run tí máa wá. Ìbá tí Ọlọ́run ràn wá lọ́wọ́ lórí ẹ̀ náà la wí, kí Ọlọ́run dákun má ṣe eléyìí ní asọmọfẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀yin náà tí ẹ̀ ń bẹ ńlé tẹ̀ ń wò wá tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run má ṣe lè ní àgbọ̀mọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ìta gbọ́ yìí, Ọlọ́run jẹ́ wúlò fún wa ní ìyá ayé, kó tún wúlò fún wa ní gbangba kìyàmà. Ala hawla wala quwwata illa billah. Àwọn bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe tí wọ́n ń dáwọ́ ètò yìí ńlẹ̀, tí wọ́n ń ṣagbátẹrù ètò yìí, gbogbo wọn pátápátá látòkè délẹ̀, àti ẹbí náà àti gbogbo àpapọ̀ àwọn ọmọ náà, Ọlọ́run dákun jẹ́ ó dáa fẹ́ ní kọ̀ọ̀kan wọn o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي